Ṣe mí lóore, Èdùmàrè, ṣe mí lóore, òwò ṣe mí lóore, káyé ká. Májẹ̀mú ti dúró, ìlérí ò lè yẹ̀ o. Májẹ̀mú ti dúró, ilé ẹ máa bọ́ lọ́rùn ìjọ. Májẹ̀mú ti dúró, ìlérí ò lè yẹ̀ o. We are the pencil in the hands of Baba God. Àrà tó bá wọlé Èdùmàrè lòun ni yóò fi wá kọ́ o. Ìgbà àtàkókò ẹ̀dá ò lè yẹ, ibi tá ń lọ ò jìnnà, ibi tá ń yà sí ló pọ̀. Orí mi yóò ṣe mí lóore. Oore, oore, ẹ̀dá mi ṣe mí lóore. Níbi wọ́n gbé yan pin lọ́rùn, ire ni mo yàn o. Iye ibi wọ́n gbé yan pin lọ́rùn, ire ni mo yàn o. Ẹ̀dá mi jọ̀wọ́ ṣe mí lóore, oore ṣe mí lóore. Májẹ̀mú ti dúró, ìlérí ò lè yẹ̀ o. Májẹ̀mú ti dúró, ìlérí ò lè yẹ̀ o. Bọ́lọ́run bá ń ṣe rere, ẹni yóò láròjinlẹ̀ o. A máa pe ibi ni ẹ máa bọ́lọ́run wíjọ́. Májẹ̀mú ti dúró, ìlérí ò lè yẹ̀ o. Orí afẹ́ lòmíràn pamọ́, ẹ̀dá afẹ́ lòmíràn pamọ́. Káyé má bàa fi pamọ́ ni o, kọ́tá má bàa fi pamọ́ ni o. Ṣùgbọ́n bọ́lọ́run bá ń ṣe rere, ẹni yóò láròjinlẹ̀. A máa pé ibi ni bẹ́ẹ̀ sì re, Ọlọ́run kì í ṣe bí rere lọ́lọ́run ń ṣe. Orí mi bàbá bíbí lọ ẹ́ màmá ṣe gbà á. Ẹ̀dá mi bàbá bíbí lọ ẹ́ màmá ṣe gbà ó. Ire ni mo yàn ó, ẹ̀dá mi re, Èdùmàrè ti ṣe mí lóore. Ire ni ṣe mí lóore. Májẹ̀mú ti dúró, májẹ̀mú ti dúró. Ìlérí ò lè yẹ̀ o. Májẹ̀mú ti dúró. Májẹ̀mú ẹ̀dá ti dúró. Ìlérí ò lè.
Ṣe mí lóore. O tí jáde ni.
Mo gbàgbé sùn lọ ni.
Ó gbàgbé sùn lọ. Kí ló tó wọ́n ní yàrá ẹ̀ lọ sùn?
Mo ń wo program kan ni mo kàn gbàgbé sùn lọ.
Really? Anyway, phone ẹ tó ń ring ló distract mi bí tèmi wà. Gbà.
Ta ló pè?
I don't know. Unknown number ló gbé jáde.
Hello? Ah, hello? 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 Oh, okay. Mo nǹkan. Ẹ kò fún mi ní 10 minutes. Yeah. Màá jọ yín nísìn. 10 minutes. Yeah.
Ibo ló dà?
Mo fẹ́ dọ̀dọ̀ Kádíjà.
Oh, Khadija.
Bẹ́ẹ̀ni.
Okay o, Ọlọ́run aṣọ ẹ o. Má pẹ́ o.
Yes.
Mm-hmm.
Get down! I said get down! Get the fuck down! Get down!
Who is it?
Ade.
Ah, ah. Ládìpọ̀ kẹ̀.
Ma. Ẹ káàárọ̀.
Báwo ni?
Àdùkọ́.
Ó mà ṣọwọ́ alẹ́.
Bẹ́ẹ̀ni, mo láti rí ṣe mi lórí wà very important.
Ṣe mí lóore. Àtàrò ló ti lọ sọ́dọ̀ Kádíjà ọ̀rẹ́, kò dẹ̀ tíì dé.
Ó yẹ kí mi àti ẹ̀rọ alẹ́ mi, then mo ti ń pè látàárọ̀, fóònù ẹ̀ ò connect, then mo wà worried.
Ẹ̀ẹ́. Pè é jẹ́ ń gbọ́dọ̀.
Switched off.
Well, jẹ́ ká assume pé ó ní low battery àbí kò rí náà fi charge fóònù ẹ̀. Huh? Fọkàn ẹ balẹ̀. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Tó bá jẹ́ ìwọ ló kọ́kọ́ reach ẹ̀, jẹ́ kó mọ̀ ẹ́ pé èmi gan ti ń try ẹ̀. Tó bá lè jẹ́ èmi náà mo kọ́kọ́ reach ẹ̀, I'll let her know that you're worried, okay? Hmm?
Ẹ ṣe ma.
All right, darling. Fọkàn ẹ balẹ̀ o, kò sí láburú. All right, darling.
Yes.
Night night. Ah, ọ̀gá, ọkọ yọ̀ṣù. Agolabo. Ṣe mí lóore, yẹ kí wọn náà ti délé náà.
Uncle Ladipo.
Ah, báwo?
Ẹ kálẹ́ sà.
Ẹ kálẹ́.
Ṣẹ̀dẹ̀ tí rọ̀rẹ́ mi.
Ọ̀dọ̀ ẹ ló dágbére pé òun bọ̀. Sí nísìn sórí gbogbo ọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ kó rí bákan lórí fóònù. Sọ fún mi lórí fóònù ẹ̀kan pé tó bá yẹ kó wà lọ́dọ̀ ẹ̀, kí bá mi sọ fún pé kó má bínú. Sí, listen, mi mọ nǹkan tó sọ fún ẹ pé mo ṣe, but tó yẹ kó lẹ́sẹ̀ kan tí mo ṣe tó ń bínú sí, I am ready to apologize. I am sorry. Kápẹ́ òun dẹ́rẹ́ fi pé òun ṣẹ́ mi ni, kó má bínú, mi ò bá jà, mi ò bá bínú. Èmi àti láti rà very very important.
Ẹ wo, Uncle Ladi, mo ti sọ fún yín lórí fóònù pé mi ì mọ bí tí ṣe mí lóore wà. Mi ì lè gbé ṣe mí lóore pamọ́ fún yín. Kò sí lọ́dọ̀ mi. Bẹ́ẹ̀ ṣe wà lèmi náà ń wà, mi ò rí i.
Wọ́n tó dé dágbére fún everybody pé òun bọ̀.
Kò sí lọ́dọ̀ mi, I swear. Mi ò rí i.
See, mo ti try lórí aago, then aago ẹ̀ ò lọ.
Ṣẹ́rí, ibẹ̀ gangan lèmi náà ti ní problem. Gbogbo ìgbà tí mò ń pè nọ́mbà ẹ̀, switch off ló ń sọ. Mi ò get ẹ̀.
Tó bá yẹ kó wá rí reach, which I know pé òun ibi tó wà, kó kàn tó láti wàhálà mi ni. Please and please, tell her pé whoever tó bá ń bínú sí mi, kó jọ tó lọ lọ́wọ́, kó má bínú, kó jẹ́ kẹ́mi àti ẹ̀rọ you say gbogbo nǹkan tó ṣe ẹ̀mí mi ò gbé.
Mi ò get, mi get ṣe mí lóore true.
So are you saying kò sí lọ́dọ̀ ẹ̀?
So mi just believe me. Ẹ believe me, kò sí lọ́dọ̀ mi. I take care.
All right. Any luck?
What did you?
OTG.
Yes.
Oh, good. Can I see her?
Yes, you can.
All right, thank you. Young lady, good you are alive. Orúkọ tèmi ni Detective David Oriola. Inú mi dùn pé Ọlọ́run dẹ́ padà sáyé. Àkídà nìdí ni pé Ọlọ́run ò fẹ́ jẹ́ kó dẹ́ jẹ ìyà tó wà nílẹ̀ yìí. Now that you have woken up, mo fẹ́ jẹ́ kó o sọ fún mi bí a ṣe lè locate àwọn other members of your gang. Yes.
Ó kàn jáde nílé. Mo dẹ̀ sọ pé kó má pẹ́. Ló wá dẹni tá à ń wá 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 tá à rí báyìí. Ó lóun máa ṣàánú mi. Ah! Ó lóun máa ṣàánú mi o. Ó lóun bá mi dúró tí ibikíbi tó bá lè wà o.
A rí ọmọ wo ò ní sọnù, mọ̀lẹ́bí wo ò ní sọnù, a rí lágbára Ọlọ́run.
Nígbà kúkú ṣe pé mọ̀ sọ pé Olúwa rẹ̀ ń tójú bọ́ lékè. Bàbá kan ń bẹ lọ́yọ̀ọ́, yọkàn tẹyan rìnrìn. Gbogbo bí táǹtì ṣe lórí bá wà ní òfin hàn wá kedere báyìí ni àmọ́ ẹ̀kọ́ lolúwa rẹ̀ ń tójú bọ́ lé ní. Àmọ́ ẹ̀kọ́
Kẹ́ni sí ọ̀gbẹ́rẹ́ sọ ọmọ wo ò ní sọnù, ọmọ èké sí ọ.
á sá kúkú wí tíá àbí.
Kí ni ń bẹ lọ́yọ̀ọ́?
Àǹtí, bó ṣe ní mo ṣe sọ ọ̀hún.
Ẹ kú jókòó. Ẹ kú jókòó.
Káàbọ̀.
Àǹtí, ẹ kú jókòó. Ẹ jẹ́ kí n rí yín.
Ẹjọ́ mo ń bọ̀. Alpha, báwo níbi tẹ lọ?
Ta làwọn?
Ń ṣe báwọn aládùúgbò mi tètè sùn lọ. Àbúrò Alpha.
Ẹ wá àǹtí, gbogbo ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ wa tí mo mọ̀ pé ṣe mí lóore lè lọ, gbogbo ibẹ̀ ni mo ti dé. Àmọ́ orin wọn ò rí wọn ò rí ni gbogbo wọn ń kọ fún mi. Mo tún ti lọ sí police station, wọ́n tún ní kí n tó padà wá lọ́la. Ó ti sú mi. Kò dé kí n ṣe onírìnkùnrin.
Ọlọ́run máa ṣàánú wa o. Ọlọ́run máa fún wa ní rírí o. Ha! Kò dé ríro ríro, I don't understand. Ó ti sú mi o. Ha!
Mo ní kí tí wàá fún yín feedback ni.
Ó ṣe, ó ṣe àbúrò, ó ṣe, ó ṣe ẹ.
Ẹ jẹ́ kí n máa lọ lé. Get take care.
Kí a ṣe máa pe fóònù ẹ̀ náà. Bí a máa ní luck bí a máa ṣẹ̀ṣẹ̀ tán fóònù or something.
Yes. Ọlọ́run, àwọn ṣá.
Àbúrò, ó ṣe ṣùgbọ́n ó ṣe. À ní fi rú ẹ̀gbá lágbára Ọlọ́run.
Àmì, get take care.
Ọ̀rẹ́ dọ̀lì má pè tó bá délé.
Yeah, all right, ma.
Ọlọ́run fún wa rírí mà. Ẹ mọ̀ rojú. Dáadáa ni ó dà.
Ọmọ wo ò ní sọnù, mọ̀lẹ́bí wo ò ní sọnù, a rí.
Mọ̀ rò ó. Ah, àǹtí sí ń lure. Ah, àǹtí, ah, èmi gan míìsì wọn pọ̀ jù.
Mọ̀lẹ́bí wo ò ní sọnù.
Ǹjẹ́ o mọ̀ wípé aṣọ tó kọ̀gùn sí eégún òun ni wọ́n ń pè ní jẹ́pẹ̀? A dẹ̀ ní very strong information tó sọ fún wa pé ìwọ àti Ṣemilóore máa ń ríra yín dáadáa. In fact, wọ́n ní ọ̀rẹ́ kòríkòsùn ní ẹ̀yin méjèèjì. So, ó yẹ kí o lè mọ ibi tí Ṣemilóore máa ń rìn sí.
Lóòótọ́, ọ̀rẹ́ kòríkòsùn lèmi àti ṣe mí lóore. A close gan. Àmọ́ níṣe ni mi ì mọ bó ṣe rìnrìn ẹ̀ lọ́jọ́ tá à ń sọ yìí. Kí ni mo fẹ́ gbé pamọ́ fún? Mi ì lè gbé ọ̀rẹ́ mi pamọ́.
Ṣé o mọ̀ pé àfẹ́sọ́nà Ṣemilóore ó jẹ́ ká mọ̀ pé ọ̀dọ̀ ló dágbére pé òun lọ? Then sister ẹ̀ ó dẹ̀ jẹ́rìí sí i.
Ẹ wò, ó ṣeé ṣe kí ṣe mí lóore dágbére ọ̀dọ̀ mi fún àǹtí tàbí fún ọkọ ẹ̀. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní ọ̀rẹ́ kòríkòsùn mi ni. Ṣùgbọ́n ṣe mí lóore ò dé ọ̀dọ̀ mi, mi ò régún tó ń jàjíkẹ́ ṣe mí lóore lọ́jọ́ tá à ń wí yìí. Ọ̀rẹ́ mi là ń sọ̀rọ̀ nípa inú tèmi gan ò lè dùn pé mi ò rí.
Ìjọ rántí ọjọ́ kẹta kí Ṣemilóore kó tó di ẹni àwátì tí ìwọ àti Ṣemilóore tí ẹ ní gbọ́n mi sí omi òtó.
Gbọ́n mi sí omi ò tó. Gbọ́n mi sí. Gbọ́n mi. No, rárá o. Kò sí nǹkan tó jẹ́ gbọ́n mi sí omi ò tó láàrin mi àti ṣe mí lóore. Èmi àtọ̀rẹ́ mi ò jà rárá náà.
Look, má dìbọn fún wa. Ṣé o mọ̀ pé fiancé Ṣemilóore ó ní ẹ̀rí tó dájú tó múnádóko dáadáa?
Ah.
Wow, this is not bad. Ah, ah, Khadija.
Oh my God! The dog!
Báwo ni ṣé wà okay?
Bàbá, wait. Ṣé wàá pa?
Ah, ó kàn béèrè mi mọ́, kí ló dé?
Ẹ wo, ẹ má dá mi lóhùn, káàkiri káàkiri ni.
Ìyá, ṣọ́ṣà wà alright.
Ó wà all right.
Kí ló wá ṣe ń bí?
Ẹ mo wá gbaṣọ mi bí báyìí.
Àmì náà kàn sáré wá sí pé kí n sáré mú one or two materials ní ẹ̀.
Whoa, really? Nice one.
Alright, ṣe.
Babe, mo ń bọ̀.
Okay, má sáré pé kẹ́hìn.
Hello. Oh, bad rárá. Wow. Sọ̀rọ̀ ẹ Khadija ni ẹ. Wow. You look good. Ah.
Rubbish òṣìwò nìyẹn? Ṣé mo mọ ẹrí ni?
Ó gba etí mi.
And so what? Are you mad or something? Ṣé mo mọ ẹrí ni? Ah,
Ṣé o wà okay?
Come on, shut up.
Ó gbá mi létí.
And so what?
John, kí ló ṣẹlẹ̀?
Kádíjà máa wọ̀rẹ́ ẹ̀ ṣá. Ọ̀rẹ́ gbá mi létí ni náà.
Oh my God. John, I'm so sorry. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, èmi ni mo ṣẹ̀ yín.
Ó bẹ́ẹ̀ kò jẹ́ kó máa mọ̀ èèyàn tí mo jẹ́. Ọ̀rẹ́ ọ̀sùn máa ṣú ẹ o.
I'm sorry. I'm sorry, ẹ jọ̀ọ́.
No, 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 no. Ó mọ̀ mi dáadáa o. Ó mọ̀ mi ládùúgbò dáadáa. Máa jẹ́wọ́ ara mi fún woman, àmọ̀ pé dán ṣoṣo ni mí. Ṣé o ti gbọ́? Máa ṣú ẹ.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe?
Okay, no problem.
Bàbá, èmi ni mo ṣẹ̀ yín.
Kí ni John rẹ̀ gangan fẹ́ ṣe?
No, no worry.
Kí ni problem ẹ gan-an? Kí ló tó máa ṣe bá ṣe bẹ́ẹ̀ tí Yorùbá náà lè má ṣe pé kí ni? Don ló lọ yẹn náà. Ṣé mo bó ṣe jẹ́ ni?
Jọ̀ọ́ torí Ọlọ́run má bínú. Ta lòun?
Ṣorí dùn tó ń wò yẹn, ọba àlùkò ni. Ẹni tó wà nínú ilé tó ń pàṣẹ nígboro. Oh, torí pé ó ṣe rí àbí? Ló ṣe wò pé you can look down on him, àbí? And mo lè sọ fún ẹ. Mo máa ń sọ fún ẹ ní gbogbo ìgbà.
Wàá gbọ́ tèmi. Ṣé o mọ̀ pé ọba ìlú titi yín ni? But to me, mi ò mọ̀ rí rárá torí mi ò jẹ́ lára ẹ̀. Òun kọ́ ló ń fún mi lóhùn dẹ̀, òun dẹ̀ kọ́ ló dẹ̀ máa ṣọ sí mi lọ́rùn.
Sórí kó tó fi tiẹ̀ báyìí, kó tó fi kó bá mi, I would rather stay away from you. Báwo máa sọ yẹn táwọn
Kí ló ṣe bẹ́ẹ̀ bí náà? Kí ló ṣe tó ṣe bọ́mọ kékeré? Kí ni tèmi pẹ̀lú ẹnìkan jẹ́ dọ̀nà ló dàn? Kí ló kọ́ mi? Ah no.
Lóòótọ́ ni o, àmọ́ ọjọ́ kejì lèmi ti padà lọ bẹ̀ ṣe mí lóore nígbà tí mo ti realize pé nǹkan tí Mr. Daniel ṣe fún ṣe mí lóore kò bójú mu rárá. Èmi àtọ̀rẹ́ mi dẹ̀ ti settle ẹ̀ láàárín ara wa. Kí ló wá fẹ́ fàjà? Kí ni mo fẹ́ gbé pamọ́ fún?
So ṣó mo bá ṣe lè rí Mr. Daniel?
Ẹ mo mọ ọ́fíìsì Mr. Daniel. Mo mọ ọ́fíìsì Mr. Daniel.
O dẹ̀ sure pé o ready láti cooperate kó mú wa débẹ̀?
Tó bá ti yá, ó ti yá.
Ìwọ Ọlọ́run, báwo ni mo fẹ́ ṣe láyé mi sí báyìí? Ọjọ́ ló ti ń súnmọ́ yìí. Bẹ́ẹ̀ ṣe mí lóore láòrí yìí. Kí ni mo fẹ́ ṣe láìrí ṣe mí lóore? Báwo láyé mi ṣe fẹ́ rí láìrí ṣe mí lóore? Mo máa ti dáràn báyìí. Ọjọ́ ń pè lọ, a ò rí ìyàwó. Ọjọ́ ń pè lọ, a ò rí ṣe mí lóore. Ẹlẹ́dàá mi máa wá gbàbọ̀dé. Ṣe mí lóore, níbo ló wà?
Ìrìn àjò mi mo fi lé ẹ lọ.
Ta ni ẹ?
Ayé mi dọ̀wọ́ rẹ.
Ládìpọ̀.
Eyé. Ìrìn àjò mi mo fi lé ẹ lọ́wọ́ o. Ayé mi dọ̀wọ́ rẹ.
Ládìpọ̀. Ó ga gan-an.
Ìrẹ lọ́ba tí ń Ṣọlá bó ti fẹ́.
Ó ṣẹ̀ mí o. Ó ṣẹ̀ mí gidi gangan ni.
Ìrẹ̀lẹ̀
Ah, dúró. Ṣé ọ̀rọ̀ àbúrò mi fẹ́ ka ẹ lára ju bó ṣe ké mi lára ni?
tó wù ẹ́.
Wo, kò sọ̀rọ̀ anybody ilé ayé tó ká mi lára tó jọ̀rọ̀ bí ọ̀rọ̀ ṣe mí lóore ṣe ká mi lára.
Sister,
What's all this? I don't understand. Wọ́n gbọ́ ọlọ́pàá dìde. Wọ́n bẹ̀rẹ̀ sí interrogate mi. Wọ́n bẹ̀rẹ̀ stupid questions lọ́wọ́ mi. Mi ò tẹ̀ wá bínú o. Jọ́jọ́jọ́jọ́. Ìwà àǹtí Kádíjà ọmọ ọlọ́mọ tó gbé. Ojoojúmọ́ làwọn ẹbí ẹ̀ wá sílé mi tó ń bẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀. Mi ò dé láṣẹ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. What's this?
Oh sister, ṣe rí gbogbo nǹkan tí mo ṣe, mo ṣe in the best interest of everybody ni.
Oh, really?
Oh yes. Ṣe rí ìgbà tí ọmọ máa kún ní, ó dágbére fún àbí tó lọ.
Mm-hmm.
Ó sọ fún mi pé ọ̀dọ̀ Kádíjà ló ń lọ. And till date, a ò rí.
Yes, ọ̀dọ̀ Kádíjà. Mm-hmm.
So which means Khadija is the prime suspect.
Wow. Let me tell you what you don't know. Sórí Kádíjà àti Ṣemílóore, wọ́n ti ń bá ọ̀rẹ́ wọn bọ̀ tipẹ́tipẹ́. Mo dẹ̀ mọ̀ dájú pé Kádíjà ò lè ever kidnap Ṣemílóore. Kò lè arrange rárá. That I know for sure.
You can't trust anybody.
Oh yes, I trust Khadija. I trust her.
Ẹ wò, ṣe ayé ìsìn àwọn èèyàn ṣe oríṣiríṣi. Ẹ̀gbọ́n pa àbúrò, àbúrò ń pa ọkọ, ọkọ ń pa ìyàwó.
Ṣé bá àbúrò mi ni? Ṣé bá àbúrò mi Ṣemílóore?
Yes.
Yes, mo á sọ fún yín pé Kádíjà ò lè ṣerú ẹ̀ fún. Now, do you know what I want you to do?
I don't know.
Mo fẹ́ kó padà lọ sí station yẹn. Kó sọ fún wọn pé kó release Khadija. Whenever tó máa need her, she will report at the station.
Ẹ wò, èmi ò ní dá sọ̀rọ̀ ọlọ́pàá. Mi ò ní interfere. Mi ò sure pé mo lè ṣe, kò lè possible. Ẹ wò sister, ẹ jẹ́ káwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn.
Káwọn agbófinró ṣiṣẹ́ wọn bí iṣẹ́, kámẹ́ni tó bá wà behind all this rubbish. Bẹ́ẹ̀ni, mi ò trust Kádíjà, ó lè sá lọ. Yes, pátápátá tàfẹ́ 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 lọ mú. Ẹ jẹ́ kó wà bẹ̀ káwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn.
Kí ló sọ?
Ẹ jẹ́ kó wà bẹ̀ káwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn.
Kọ́ ṣiṣẹ́ wọn.
Ẹ náà.
Dúró. Do you realize that we're talking about my sister here?
It's fine, àbúrò yín ni.
Yes.
But Ṣemilóore, ìyàwó àfẹ́sọ́nà mi.
Oh, àfẹ́sọ́nà.
Àti mú date wedding.
Oh, àfẹ́sọ́nà.
Yes.
But ó tí fi òrùka sí lọ́wọ́ náà.
Oh, right. What's your name?
Lóòótọ́.
Yes, ma.
Ah. Ah.
Yes.
Okay. All right.
Thank you.
You can leave.
Thank you.
Ṣọ́ mi o, ṣọ́ mi o. Ṣọ́ mi o, ṣọ́ mi o.
Hey,
Níbikíbi tí mo bá ń lọ, níbikíbi tí mo bá ń rè, mo fàyè fún ẹ.
ṣó fẹ́ máa Kádíjà jù mí lọ ni? Irú nonsense wo lélẹ̀ náà? Kó tiẹ̀ fọwọ́ lọ́mọ lẹ̀, irọ́ ni.
Jọ̀wọ́ máa ṣọ́ mi. Ìkòkò ayé ń rìn kiri. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ń robí.
Hello?
Èyí inú ò ṣe é rí.
Hello? Sanu kẹ̀. Sanu báwo?
Inú ẹ̀dá jìn kò ṣe é rí rárá.
Hello? Alhaji kan ló ń sọ̀rọ̀.
Èdùmàrè máa ṣọ́ mi,
Ẹ wrong number, wrong number. Okay.
ṣọ́ mi.
Ìjọ jẹ́ kí n try lẹ́ẹ̀kan sí.
Ìrìn àjò mi mo fi lé ẹ lọ. Ayé mi dọ̀wọ́ rẹ.
Hello?
Hello.
Ìrìn àjò mo fi lé ẹ
Hello, hello.
Hello.
lọ́wọ́ o.
Hello, hello.
Ayé mi dọ̀wọ́ rẹ.
Hello, àǹtí mi.
Hello.
Ìrẹ lọ́ba tí ń Ṣọlá bó ti fẹ́.
Sísá mi.
Hello.
Hello. Ẹgbẹ́ mi.
Ìrẹ̀lẹ̀ tí ń darí ẹni síbi tó wù
Hello.
Hello.
ẹ́.
Hello.
Yéyé Èdùmàrè mo fa ẹ̀mí lé ẹ lọ́wọ́.
Network dẹ̀ ń jápọ̀ lọ́sàn-án ìṣá.
Ṣèrìn àjò mi ní rere, Èdùmàrè.
Irọ́ dáadáa wò lélẹ̀.
Ṣèrìn àjò mi ní rere.
Ejò jẹ́ kí n sáré tẹ̀síwọ́.
Will you give me the phone?
Oh.
See, let me tell you, ṣe mí lóore. Ṣé ló ṣe rẹ lóore rárá, mi ò dẹ̀ lè ṣe é lóore níbi tá a wà yìí. Sórí ẹgbẹgbẹ̀rún ẹkún tó ń sun yìí, exercise níwájú Ọlọ́run. Ṣé o máa yẹ èèyàn tó ti pè ní ìtòdù àbí? Èèyàn mẹ́rin mẹ́rin kí n jọ kí n jẹ́ kó send message sí wọn. Èmi ò kó gbogbo ohun tó ń ṣe jẹ kò jẹ mí. Now look at it. Chief Akinbiyi tí ẹ lọ rọ́ọ̀bù tẹ yìnbọn sí. The man is unconscious now. He's dangling between life and death. Ó dẹ̀ wá ń bí o kàn ń sunkún bí egbére. Mi ò kó yẹn jẹ́. Stop all this pretense and tell me what I need to know.
Mo kòkò nípa ẹ̀mí lè pamọ́ fún yín. Bí ìtẹ́lẹ̀ àwọn méjì lọ́mọ mi anybody.
Wọ́n parọ́ mọ́ ẹ̀yin. All right. Then what about these pictures?
Kò bá lè léyè.
Àti àdàbà.
Lóòótọ́, yunifásitì lèmi àti Mercy ti bọ̀ra. Ìgbà wo gangan ló sọ fún mi pé aṣọ mi fẹ́ rẹ́ẹ̀dì báyìí?
Àǹtí ẹ̀yin má worry, ṣùgbọ́n ọ̀túnla mo wulẹ̀ promise yín tẹ́lẹ̀ yẹn débi lọ́túnla náà ẹ máa ráṣọ yín gbà lágbára Ọlọ́run.
Mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Mo fi gbogbo nǹkan tó fi ń jẹ́ Ọlọ́run mo fi bẹ̀ yín o. Ẹ jẹ́ kí n bá aṣọ mi lẹ̀ lọ́tùnla.
Ẹ káàsán bí o, ṣe wà. Ṣe mí lóore.
Lára.
Ah, Lára, oh my God. Báwo ni?
Àwọn ọmọ okay.
Hey, you're not looking bad.
Oh, are you?
Ó ti pẹ́ gan o.
Ah, ọmọ.
Báwo life?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àbí kí la fẹ́ ṣe?
O kú béèrè wa.
Ẹ gbà mí o. Ṣé máa sọ pé mi ò béèrè yín? Wọ́n náà kúkú mọ̀ náà. Àgbàtà ti kúrò ní school. Jámájámá náà ní oníkálukú náà wà àtijọ́ àti mu ni.
O béèrè ọ̀rẹ́ ẹ̀ mọ́, o ti gbàgbé ọ̀rẹ́ ẹ̀ àbí?
Mercy.
Ẹ̀hẹ́n.
Bí ṣe ní béèrè ẹ̀ jọ tó lọ ṣẹ̀ṣẹ̀ máa ríra yín.
Èmi àti ẹ̀ ṣì jọ wà lánàá. Ọlọ́run.
Ọmọ jọ nítorí Ọlọ́run fún mi ní kọ́ńtà tẹ̀ kíákíákíá. Ah, ó ga jù.
You're not looking bad.
Ah, Lára, ó ga o, ọmọ tí wàá sanra o. Ọkọ ẹ tọ́jú ẹ.
Ṣé mi lóore?
I just want to put to you that information gathered revealed that you are an ardent criminal.
No, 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 no.
Yes! And that you are the leader of the gang. That is it. Pé wọ́n máa ń converge on your house tẹ́ bá ti ní operation. And you have their contact. So let me tell you, don't waste any of my time here. What I just need from you is to lead me to them one after the other. I want you to give me blow by blow account of the whole scenario. Let me tell you, I'm a trained interrogator. Go and check my record in Nigerian Police Force. I am very trigger happy. I am licensed to kill. Mi ò dẹ̀ fẹ́ jẹ́ kó jẹ́ victim ìkan náà tí mo máa pa. So now tell me what I need to know.
Mi mọ kókó.
Wọ́n ti jẹ́ kí n mọ̀ pé ò ní jẹ́wọ́. Mo ti mọ̀ ẹ́ sìn kó tó di pé mo débi. Ntọ́ ló máa ṣe náà ló ń ṣe. Wo ó tó bá lóun ní wọ́n kún èmi gan nígbà láàbọ̀. Lọ wádìí mi dáadáa. Inspector David kò pé méjì. Mélòó mélòó irú ẹ̀ ni mo ti padà. And yours will not be an exception.
Mọ kókó nípa ẹ̀mí lè pamọ́ fún yín. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ah. Ẹ ṣàánú mi, ah, ayé mi o. Bẹ́sẹ̀ ò lè jọ.
Ṣemilore ti ya wèrè. Honestly speaking, the girl is mad. Ah, ah. Pretender ni girl yẹn mẹ́. Ẹ̀yin ló lè máa sọ fún, kò lè sọ fèmí. Ṣemilore. Ṣemilore tó pọ̀ òun ló smart jù láàrin wa. Ṣemilore tó jẹ́ pé SSS la máa ń pè. Smart sharp shooter. Ah, ọmọ mi, ó bad gan. Ẹ wò, ẹ̀yin ló lè máa díbọ́ fún èmi kẹ̀. Ẹ lọ pé wá kó wá sọ bẹ́ẹ̀ lójú mi. Òun kò ní ever try.
Mercy, tí a gbọ́n Ṣèmílóore bá ń sẹ́, kò yẹ kí ìkàndó tiẹ̀ sẹ́. Mo jẹ́ ń sọ fún ẹ. Sẹ́rànsẹ́ràn lẹ́ni àjẹ́wọ́ fún ilé ikú ládẹ tí ń jẹ́wọ́ àrùn.
Babaláwo, ẹ dúró, ẹ dúró. Bí tẹ́ bá ń lọ gangan ni kẹ́ sọ. Gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn kò yé mi. Ẹ just go straight to the point, okay?
Ok, ohun tí mò ń sọ ni pé tí Ṣèmílóore bá ń dìbọn, ìwọ tó dẹ̀ mọ̀ pé irọ́ ló ń pa, ó ṣe tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yìí. Jẹ́ kí n mọ ibi tí àwọn gáàngì yín ń gbé. Take me to them one after the other. Ìwọ ló lè help me.
Ṣẹ́rí ẹni tí fẹ́ jẹ́ kí ni màá bí mi. Ṣé mo wà, I am highly temperamental. Mo ò lè stand gbogbo kẹ́ máa repeat same question. I hate repetitions. Kí ló ṣẹlẹ̀ gan? Ṣé fowó elépo sétí ni? Ah, mo sọ fún yín lẹ́ǹkan. Now listen and listen good. Mo sọ fún yín pé àwọn èmi àtàwọn members wa á múra wa, kò sí anybody tó mọ̀ ìyá anybody rí mẹ́. Tí any operation bá ti wà, Ṣemilóore máa contact every one of us, a dẹ̀ máa pàdé nílé ẹ̀. So àmọ́ anything, ṣé ẹ tẹ́ bá fẹ́ mọ̀ nípa gbogbo wa, ẹ lọ bá Ṣemilóore, ó máa sọ fún yín.
See, you don't need to be cantankerous and truculent about these issues. However, tó bá wá rí bó o ṣe sọ yìí, tó jẹ́ pé Ṣèmílóore nìkan ló mọ̀ sí. Now, how did you come about the tailing of Senator Sanusi dé ilé ẹ̀ lẹ́kọ̀ọ́ tẹ́ fi lọ rob ẹ̀ ní New Estate?
Etí ọba nílé, etí ọba lóko. It's as simple as that.
Ó dáa, ta lè yàn náà?
Ẹ fẹ́ mọ̀?
Yes.
Ẹ̀yin gangan. Yeah. Kò wá kí n ṣe ẹ̀yin nìkan, àti èmi àti everybody. Èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Àbẹ́yàn kì í ṣe èèyàn ni.
All right, I'll be right back.
Ẹ má jẹ́ kó pẹ́ o, ẹ má gbàgbé mi síbí báyìí o. And mind you, Ṣemilóore ya wèrè jù bọ́n lọ o, kò ní jẹ́wọ́ àfi tẹ́ bá tẹnu dáadáa o. Tẹ́ bá dẹ̀ ní gbó, ẹ bá àyà yín mú gbó wá.
Ee, ṣe mí lóore, Èdùmàrè, ṣe mí lóore, òwò ṣe mí lóore, káyé ká.
Ẹ àwọn tèmi. Baddest Bado.
Májẹ̀mú ti dúró,
Welcome to my world.
ìlérí ò lè yẹ̀ o.
Bíbá ti ń dán látàárọ̀ mẹ́. Àwọn eléyìí wo ẹ ṣí ẹ ṣí ẹ ṣí ẹ ṣí fún ẹ ṣí fún ọmọ mi.
Májẹ̀mú ti dúró,
Ẹ ṣí fún ọmọ mi.
ìlérí ò lè yẹ̀ o. Bọ́lọ́run bá ń ṣe rere, ẹni ò láròjinlẹ̀ o, a máa pe ibi ni.
Baddest chief. Mo ti ń dúró di ẹ̀dà. Ee, ọmọ mi Joshua.
Ẹ máa bọ́lọ́run wíjọ́.
Baddest Bado. Ẹ ṣé gan, ẹ ṣé gan. Mo ti ń ṣe látẹ̀ nǹkan náà. Kí ló ń ṣe náà ó lè bá mi?
Owó òye eléyìí, àwọn eléyìí wọ́n ti mọ bí kéwọ́n wọ́n bá a ṣe jẹ́ ní àwọn ọ̀ràn ẹ̀, èmi kò rán wọn.
Farabalẹ̀, farabalẹ̀.
Ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣọ́ mọ mi, ẹ ṣọ́ mọ mi. Freedom!
Ọmọ mi,
Freedom! Hey, welcome on my baby. Ó yá, fún mi, fún mi, fún mi.
ọmọ ayé, kí ló ṣẹlẹ̀? Ó yá, ó fọ́ọ̀tì, ó yá, ó yá, ó yá.
Má jẹ́ ó fọ́ o, akójapó lọ o. Ó yá, one, two, three.
Ah, ọmọ mi gbà.
Mo ti mí ìsẹ̀mẹ̀. Àtẹ̀kọ́ tó ń sin bíbá ibẹ̀ kan dọ̀ ọ́ ni.
Kí ló ṣẹlẹ̀? Ọmọ èmi gan ti miss ẹ̀.
Ọkàn dọ̀ ọ́ ní bí wọn kò ṣe máa mi nà. Ó dẹ̀ ń pretend. Ó yá, kíra fún màmá.
Hey!
Hey! Hey! Hey!
Màmá o, ó yá, níbo?
What's up now? Kí ló ń ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Ṣé tó ń dọ̀ látàárọ̀ nà?
Ah ah.
Kí ló ń ṣẹlẹ̀ mẹ́?
Irú ìṣòro ni mo ṣe Ọlọ́run tó fi jẹ́ kí ìpàdé wọ ọmọ Mercy yìí.
Màmá kí ẹ má máa ṣe yẹn náà.
Mercy ò lè ṣàánú mi.
Kí ló tí màmá máa act fún ẹ má dá stress náà.
Mercy ò lè jọ, ò lè sọ fún ọ pé mi ò sí lára yìí.
Màmá ló ń díbọn ní ṣá.
Ẹ má máa ṣe yẹn màmí.
Ẹ lọ ń pretending fáwà.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ pretending fáwà.
Àwọn lè sọ, àwọn pretender, àgbọ̀lẹ́dẹ́ sí.
Kí ló fà yẹn? Ah ah.
Èdè jọ.
Ìwọ Ọlọ́run ò dẹ̀. Màmá. Má máa dán ọ̀wà, kí ló ń ṣẹlẹ̀ gangan? Sọ̀rọ̀ náà.
Màmá kàn lọ ń díbọn ni.
Àwọn ẹ má bá a sọ̀rọ̀ mẹ́.
Kí ló ṣẹlẹ̀? Ẹ kàn lọ ń pretend, ẹ ń pretending.
Kí ló ń ṣẹlẹ̀ náà? Ó pretender.
Kí ló fa gbogbo ìyẹn? Èwo ló ah.
Ó ní ìdẹ̀mẹ̀. Oya, to the S and the S and the S. Smart sharp shooter.
Smart sharp shooter.
Ah, mama. Ẹ máa gbà.
Mm. Mm. Small sexy baby.
Thank you.
You know.
Yeah.
Yeah. What's that? Get it right.
Nothing.
You know, I can't stop staring at you. You can't imagine, kó jẹ́ pé you're legally mine, and we're just in here all alone, like a week, 2 weeks, a month, a year, 2 years, and it's just gonna be fun.
But Olami,
What?
why do you rush me? Yes, now we need it. Because I need láti fún ara ní time láti study ara wa more.
I can eat. Mo bí kò tó máa sọ̀rọ̀ ni. Now let me tell you something. Sórí ká gbé pọ̀ fún 100 years, a lè ever mọ̀ wá ara wa tán. Every day, àwọn máa mọ̀ wá ara wa sí náà ni. And that is just it. Huh? And ṣé mo rí nǹkan tí èèyàn bá filẹ̀ báyìí, òun lẹ́nu ewúrẹ́ máa ń tọ́. I don't mind. Kódà kò ní mo rush. I don't care. All I care about is I want my woman to myself.
Ìwọ ló mọ̀, o ní láti bẹ̀rù. Nobody tó lè gbà mí lọ́wọ́ ẹ̀.
Ẹ wọ́n lè rẹ̀ bẹ́ẹ̀. Àwọn boys tó wọ́n ń tàn sẹ́yìn. Ah, wọ́n yà wẹ̀rẹ̀ gan. Ah, ojú mọ̀ pé kan. Ah, mi tẹ̀lé gamble pẹ̀lú ẹ̀. No, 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 no. That aside. Mo rò kankan. Mo rò pé we should just do something like you need to change your wardrobe. I just make it transfer to you. Like I just give you a token, just a token though. Wà á fi yẹn change wardrobe ẹ̀ ọ̀dẹ̀ lè fi ṣe one or two things wà á lè ṣe.
So you just give me your account details. Let me make a transfer of 1 million naira.
Why 1 million naira?
Okay.
Ah, no, baby, ó ti pọ̀ jù. Ọjọ́ wo ló ṣe fún mi ní 500,000 naira?
1 million naira. What you? You know. Sorry, before anything, you can just talk for my account details. Let me just make a transfer first.
Ọlámi, mi ò ní fẹ́ lo àkáǹtì mi.
Really?
Mi ò fẹ́ náà kùnà wọn náà mọ́. Jẹ́ kí n fún ẹ ti sísá mi so that I lè secure on there.
Ṣé ara wọn nǹkan tí mo ṣe fall in love pẹ̀lú ẹ nìyẹn? Because látìgbà tí mo ti pàdé ẹ, ọ̀pọ̀lọpọ̀ nǹkan pa mi ló ti change. Tí màá ní fẹ́ náwó síbi, wọ́n ní à ibẹ̀ yẹn wà productive, má jẹ́ ká ná síbẹ̀, jẹ́ ká invest ẹ̀ síbi báyìí, jẹ́ ká ṣe báyìí. And which has been working for me. Okay, fine. Just look at it now. Mo fẹ́ fún ẹ lọ́wọ́, olóòfẹ́ náà, òfẹ́ náà nùkúnà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó máa ń tà sí, bó ṣe máa bọ́kùnrin náà wọn náà máa ń rò. Mo ti ní girlfriend mi tó sọ pé ó máa blow 1 million naira in just a weekend. Just one weekend, 2 days. Yes. Àwọn girlfriend mi wà, àbí àwọn obìnrin mi wà, tó ṣe pé owó tó yẹ kọ́kọ́ wọ́n fi kọ́lé, wọ́n ti fi ṣe ọ̀run àbọ̀ fi ṣe kọ́nà. Yes, owó cement wọ́n fi ṣe kọ́nà. Jọ́tọ̀ lọ́lọ́, báwo ni ọkùnrin bẹ́ẹ̀ ṣe fi láéláé? Yes. Sorry, let me put this up. Hello? Ẹ báwo ni? Mo wà pa àdúpẹ́. Oh yes, Ọlá ni. Ọlá ni birthday Ridwan. Ridwan Adékọ́lá, ọ̀la ń bẹ́ẹ̀ díẹ̀. Ah, yeah, àwọn náà máa débi àmà lọ. Yeah, mi àti dálé mi máa lọ. My baby is here. Are you serious? Ah. Eh? Sikiru àwọn àmì. Oh, definitely. Ọwọ́ àmì àwọn àmì. Ó máa tiẹ̀ mú sàkàdá ni. Ẹ àwọn àjọ àmì náà ni. Eh. Okay, pé Akẹ́wà. Oh, yes. It's okay. It's okay. Yeah, màá ní kọ́ gé nǹkan tà pẹ̀lú òjò. Yes. Ah, bọ̀bọ̀ yìí. Ẹ má pa mí. Ọlá yẹn ti pọ̀ jù. Okay. Ẹ màá ní kọ́ pàtẹ́lẹ̀ tàbí náà káwọn náà join wọn. It's alright. Oh boy, it's gonna be a full house though. It's gonna be a full house, trust me. Trust me. Full house. Oh, Títí. Yálà sí, I'm double sure kó máa tún gbẹ́kọ̀ wá. Ẹ̀kọ́ yẹn gan lójú. All right, no problem. My regards to T Plus and Rachel. All right, no problem there. Tell Odun and what's her name? Buki to get prepared. I will see we talk over it. All right then. Oh boy. Oh boy, hello, guy. My woman, they I dey busy.
Yeah.
All right, then, I'll talk to you later. Oh my God! Oh, where's the one?
Ọlámi, oh, you know my love.
Why not? So it makes sense. So that means we Tabatiko ni birthday we run from there can I come? And I think I have some things to tell you in bed. Like Cecily just like oh, we just go upstairs. We just go upstairs. I'm supposed to carry you, but we'll carry you. So just no, it's like we go upstairs and all those things and all that. Now when you see that going upstairs, come for the okay.
Hey, easy. Come on, let's go. Ìwọ Ọlọ́run. Ìyà tí mi ò mọ́wọ́ tí mi ò mẹsẹ̀ ni mò ń jẹ níbí yìí.
Oh baby, what's up now?
Kí ló ṣẹlẹ̀? Báwo ni?
Kí ló ń ṣe ń bí báyìí?
Mo wà òkè. Mo ń jáde ni.
Oya, wọlé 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 wọlé, hop in, hop in, hop in. Okay. Wọlé wọlé wọlé. Ah, jẹ́ ká lọ, jẹ́ ká lọ, jẹ́ ká lọ. Kí ló ń ṣẹlẹ̀ now?
Mo wà òkè.
Ó máa look fresh.
Oh, thank you.
Ó fresh gan.
O ṣe gan ni.
Chic, what's up now?
Ah, I do, I do. Ó ga o, girlfriend mi.
Yeah.
Mọ́tò yìí kọ́ ni mo rí pẹ̀lú ẹ̀ last time náà.
Oh, mélòó mélòó la fẹ́ ká inú iṣẹ́ Ọlọ́run?
Eh, ga.
Yeah, mo sọ fún ẹ now. I told you the last time, pé lè torí yẹn, ìyẹn nìkan kọ́. Ló má jẹ́ kó tún yẹ rẹ̀ tó bá tún rí mi lọ́la, ìmí ló tún máa rí mi pé.
Ah, ó ga o, ó ga o. Well, ṣá, when you are big, you are big, yeah.
When you're big, that's just the word. Ajá ẹja òòjà. When you're big, you're big, baby.
Yes, no. Ó ga.
Fuck!
Kí ló ṣẹlẹ̀? Wọ́n ló ń bẹ̀ wọ́n.
Shit! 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 Àwọn people yìí, oh my God!
Àwọn wo ni ẹ? Ah, ṣé kìí ṣe wọ̀ làwọn ọlọ́pàá ẹ̀?
Mi ò pé mo ti oh my
Àwọn ọlọ́pàá ókè ó mọ̀ kan kọ ìyà fún wọn, jẹ́ káwọn kọjá ní tiwọn.
Ìwọ ṣáà máa wọ owó ìgbà ìyà fọlọ́pàá. Wọ́n ti ń yà fọlọ́pàá. Owó tí wọ́n fi yà fọlọ́pàá.
Lẹ́sìn, lẹ́sìn, lẹ́sìn. You know what? Mo ti débi lọ́wọ́ tí mo lọ.
Má pariwo, kí lóye tó fẹ́ máa pariwo, má pariwo.
No, mo ti débi tí mo ń lọ ni, jẹ́ kí n bọ́lẹ̀.
Mo ní kó má wọ́ọ̀rì àbó ṣírí, mo ní ó ṣe ọ̀sẹ̀ ní ẹ̀mẹ́ mi ìmọ̀ ọmọ ká ní mo ti mọ ni mo bá máa gbé ẹ̀.
Mo ti débi tí mo ń lọ jọ̀ọ́. Ẹ wò.
Ó mi ní pé mo ti lọ ni mẹ́. Oh my.
Baby, no, baby, baby, baby,
Oh what? Olóòkò tó ṣẹlẹ̀. Gun them down, gun them.
listen.
Mo ní kó gbà bọ́.
Baby, no.
Pàbọ́ àbó ṣe èrè ilé ìyàwó ló máa jẹ́ kán mú mi.
Ṣọ́ mi o, ṣọ́ mi o.
Ọlọ́run lè ṣàánú mi, kó kó mi yọ kúrò nínú wàhálà tí mo kóra mi sí.
O, ṣọ́ mi o.
Ọ̀gbẹ́ni, ah, kí ló ṣẹlẹ̀ gangan?
Níbikíbi tí mo bá ń lọ, níbikíbi tí mo bá ń rè, Èdùmàrè, mo fààyè mi fún ẹ.
Ṣé o rí pé mò ń sùn ni? Kí ló dé tó ń disturb mi? Ṣọ́ ara ẹ o.
Jọ̀wọ́ máa ṣọ́ mi. Ìkòkò ayé ń rìn kiri. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ń robi. Yèyé inú ò ṣe é rí. Inú ẹ̀dá jìn kò ṣe é rí rárá. Èdùmàrè máa ṣọ́ mi, ṣọ́ mi o.
Wọ́n ló sọ pé kí n yọjú sí ẹ.
Mo ní pé kẹ́ jọ̀ọ́ kẹ́ yá mi ní fóònù yìí. Mo fẹ́ pe àwọn ènìyàn kan tó wà pàtàkì sí mi. Sista mi àti ọkọ àfẹ́sọ́nà mi. Mi ò mọ ipò tó máa wà báyìí torí wọn mọ ibi tí mo wà.
Èmi rò pé pípè tán ni pé òun pè mí. Mo rò pé ó ṣetán láti jẹ́wọ́ fún mi ni. Mi ò mọ̀ pé n tó fẹ́ sọ lélẹ̀. Come to think of it, ó ní issues gan o. So pẹ̀lú bó ṣe wà láhàámọ́ bí ó ṣe tún ronú àti mú nǹkan jẹ. So tí bá ti fún ẹ́ fóònù tán sí kó lè fi pè wọ́n tó kù kan náà pápá bora.
Rárá o, mi ò pé.
Shut up! Ṣé ọmọdé ló pè mí ni? Kí ló ń ṣe ẹ̀gbọ́n náà? Ṣé wọ́n kọ́kọ́ lọ sátẹ̀lẹsẹ̀ ni? Ó jẹ́ ń sọ fún ẹ, ọmọ tó ní ìyá òun ò ní sùn, òun ò ní fojú bọ̀rùn. Ó mọ̀ pé gbogbo eré tí mò ń sá látijọ́ yìí, I'm fulfilling all righteousness. Kémi lè ṣiṣẹ́ tèmi dédé, kíjọba dẹ̀ lè gbóríyìn fún mi. For your information, Honourable Tẹlọ Rob tẹ̀yìn ń bọ̀, ó ti ṣaláìsí o. Bẹ́ẹ̀ni, ìjọba dẹ̀ ti sọ pé nítorí yẹn wọ́n transfer case yín lọ sí Àbújá. Bẹ́ẹ̀ni.
Ayé mi.
Kò tí ìyá tó máa ké sìn. Ó dìgbà tó bá balẹ̀ bàgẹ́ nílùú Àbújá tó wá fojú winá òfin tó mọ tó ń pè ní òfin. Ìgbà náà ló ṣe máa ké dáadáa. You will rot in jail.
Ṣàánú mi, mi ò mọ kókó ń pa ọ̀rọ̀ yìí. Mi mọ kókó, mi mọ kókó nípa ẹ̀. Ẹlẹ́dàá mi, ṣàánú mi kó mi yọ. Owó tí mi ò mọwọ́ tí mi ò mẹsẹ̀.
Mo gbọ́ lórí rédíò, mo lè kà nínú pépà. Èmi ò mọ̀ pé nǹkan tó le tó yìí ni. Then mo try láti ẹ̀ ti fojú kan ẹ̀, mo wá sílé yín, but sister ò tiẹ̀ fún mi láyè láti rí àbí kán tiẹ̀ gbọ́rọ̀ ẹnu mi kan gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. She was just acting up. So I just had to leave. But ṣé wọn ò fún ẹ láyè láti pe any of your family?
Fún mi láyọ̀, fún mi ní fóònù. Ṣùgbọ́n ìgbà tí mo pè sister mi, sister mi ò tiẹ̀ fún mi láyè láti sọ̀rọ̀. Èmi kàn wá mẹ́ni tó ń sọ̀rọ̀. Àwọn ọlọ́pàá dẹ̀ rí pé mi ò mọ nǹkan tí mo ń ṣe. Ọjọ́ fóònù wọn gbà mọ́ mi létí.
It's okay. You need láti bára jẹ́ jìnnà. Luckily for you, wọ́n ṣe transfer èmi wá sí Abuja ń bíbá ẹni. Èmi kàn expect gbogbo cell ni mo kó ẹ níbẹ̀. Mi ò mọ̀ pé nǹkan tó ti le tó yìí ni. Well, let's see how it goes. Ọlọ́run á gbà fún wa ní ìtàn tí transfer mi wáyé. I will do my best. It is well.
Yes. Wọ́n lẹ̀ wá mi.
Hi, my name is Detective Sanjo Oladele.
Okay.
Lórí case Mercy àtàwọn gang ẹ̀.
Ah, ah, ah. Àwọn tó pa mí lọ́kọ nìyẹn, àwọn apààyàn. Yes. What about them? Ẹ wo, mi ò ní gbà ó. Àwọn olórí gbogbo tó pọkọ mi. Ẹ̀wọ̀n náà máa kú sí. Máa rí lẹ́yìn wọn ni máa rí pé wọ́n pa wọ́n ni. Ẹni tó bá ti pààyàn máa ń pa ni. Àwọn olórí burúkú olùjì. Ẹ wo, mi ì ní gbà láíláí. Ẹ̀wọ̀n báyìí náà máa kú sí. Ẹ̀wọ̀n náà.
Ah, ó dà pé mi máa jẹ́wọ́, mo tiẹ̀ máa jẹ́wọ́ ni, máa jẹ́wọ́ ni. Ṣẹ́rí Madam Ruth gangan gangan, òun ló gbéṣẹ́ fún wa, òun ló ní ká lọ pa ọkọ òun. Bóyá jẹ́ gangan nìyẹn.
Báwo ni títí ṣe mí lóore ṣe jẹ́ ńgbà yẹn?
Lóore òṣàrà wa, ẹ̀sìn kan ní ká frame ẹ̀ up ni. Bóyá jẹ́ nìyẹn.
Ṣé kò mọ nǹkan kan nípa nǹkan tó ṣẹlẹ̀?
Kò sí lára wa, kò ń ṣàrà wa. Ah ah, Ọlọ́run kò dẹ̀ ní dá fún Madam Ruth. Wọ́n lọ ń deny àwa, wọ́n lọ ń sọ pé àwọn ò mà wá rí. Ah, kò ní dá fún ọmọ ìwà yẹn, kò ní jẹ wọn. Àwọn báwo? Ẹ fún mi fóònù kí n pè wọ́n. Àwọn àtìta ni níbo? Ah, ayé Madam Ruth máa bàjẹ́ ni. Hello.
Hello? Okay. Lara. Lara wo nìyẹn?
Hello, ẹ lára ọ̀rẹ́ Mercy ló ń sọ̀rọ̀. Ẹ wò, àwa ti jáde o, a ti jáde kúrò ní prison.
Ibo lòun àtàwọn ẹgbẹ́ wa wà ń sìn? Kí ló wá ṣẹlẹ̀?
Balance wa gangan la need by tó kẹsọ́ báyẹn máa rí yín.
Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé in the next 2 hours, ẹ jẹ́ ká pàdé ní Jungle Junction.
Ok.
Níbi express ẹ̀.
Ká múra wa ń bẹ̀ yẹn.
But ẹ ní láti wà very very careful.
No wàhálà.
Yeah.
Ok.
Ẹ má yẹ kí anybody mọ̀. All right. Àwọn Mercy. Wọ́n máa rò pé wọ́n ti pa wọ́n mà ní.
Ah, ẹ Madam Ruth máa bàjẹ́ ni. Ẹ wọ́n lọ ń dì náírà wa, àwọn máa yé.
Madam, kí ni nǹkan tí ọkọ yín ṣe fún yín tí ẹ fi nìkan lọ pa?
Ọkọ mi ṣì mí gan. Ó ṣì mí lágbára púpọ̀. Níbẹ̀ ṣe rí mi, èmi àtọkọ mi lájọ jìṣẹ́ jìyà la fi kó gbogbo nǹkan tá a níjọ. Kò ní wá ro gbogbo nǹkan tó fẹ́ ṣe kò rí nítorí pé mi ò bímọ. Ó lọ fẹ́ lómi ìlóyún síta. Kò tún wá dá dúró ń bẹ̀ o. Gbogbo nǹkan tá a ní pátá ló dá sí méjì. Lóun kò fọmọ tí wọ́n ti bí.
Ṣé torí ẹ náà lẹ tún ṣe ní kí àwọn tí ẹ rán kó pa ọkọ yín káwọn ẹlòmíì tó lọ pa àwọn yẹn náà dànù?
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ pa wọ́n. Torí téèyàn bá fi irú wọn lẹ̀, àgékù ejò ní irú wọn máa ń dà. Bí mo ṣe lọ bá mi mú wọn kúrò.
You're taking laws into your hands.
Ẹ gbàgbé wípé òfin ilẹ̀ wa ní ẹni tó bá pààyàn, pípa náà ló ń parọ́ wọn. Have that in mind. I'll take you back to the cell.
Ah, ṣé o fẹ́ wọlé ni?
No. Ohun tí wà ókè kókó bẹ̀ ni pé Ọlọ́run ṣáà ti bá wa yanjú gbogbo eléyìí tó wà nílẹ̀ yìí. So eléyìí ti lọ, so that's fine, I'm okay.
Ṣe gan-an, mo really appreciate ẹ.
Ọlọ́run ló ṣe. No, it's nothing.
Ṣe gan-an. Ọlọ́run á túbọ̀ máa bá mi ràn ẹ́ lọ́wọ́.
Ọlọ́run ló ṣe. Àmín, àmín. Kò sí wàhálà. All right. We'll take care of it. Yes.
Má pẹ́.
All right, no problem.
Ò ṣe rí inú ẹ̀dá jìn kò ṣe rí rárá. Èdùmàrè máa ṣọ́ mi, ṣọ́ mi o. Ìrìn àjò mi mo fi lé ẹ lọ, ayé mi dọ̀wọ́ rẹ. Èyí ìrìn àjò mi mo fi lé ẹ lọ́wọ́ o, ayé mi dọ̀wọ́ rẹ.
Ọlọ́run ó máa ṣe é.
Ìrẹ lọ́ba tí ń Ṣọlá bó ti fẹ́.
Kìnìún ẹ̀yà Júdà ó máa ṣe é. Ah, àbúrò bàbá, Olúwa ó máa ṣe é.
Ìrẹ̀lẹ̀ fùfù lẹ̀lẹ̀ tí ń darí ẹni síbi tó wù ẹ́.
Pé mo tún máa fi ojú mi rí ẹ báyìí. Ah, Father Lord, I'm grateful.
Èdùmàrè máa ṣọ́ mi.
Olúwa ó ṣe é.
Bí wọ́n ṣe arrest Mrs. Ruth ní ẹ̀wọ̀n, òun ló jẹ́ kó fi lè fèmí sílẹ̀.
Ah, àbúrò, kò síbi tí mi ò dé lórí ọ̀rọ̀ ẹ̀. Bí mo ṣe ń lọ sí church, bẹ́ẹ̀ mo ń lọ sọ́dọ̀ àwọn aláàfáà. Mo gbàwẹ̀ títí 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 mo yòrò tán lórí ìdúró. Àmọ́ síbẹ̀síbẹ̀, ah, Olúwa mà dára sí wa. Ah, Olúwa ò ṣe o, Olúwa ò ṣe é.
Ẹ ò Sanjọ́ ló yẹ ká máa dúpẹ́ fún. Ọpẹ́lọpẹ́ Sanjọ́ lára mi.
Sànjọ,
Bẹ́ẹ̀ ni.
àṣekú kò ṣe rere. Wo àbúrò, a ní láti lọ sí church láti lọ ṣe thanksgiving. Torí ọ̀rọ̀ wa, ó tọ́pẹ́ ó jọpẹ́ lọ.
Jọ. Ẹ wo àǹtí mi yẹn tí ẹ̀ṣẹ̀ kọ́ ló bá mi báyìí. Mo fẹ́ kọ́kọ́ lọ rí ìfẹ́ mi náà.
Ṣe mí lóore.
Má
Ṣé o rí ọ̀rọ̀ Ládípọ̀ tó mẹ́nu bà yẹn? Ọ̀rọ̀ wà lórí ẹ̀.
ọ̀rọ̀ bíi ti báwo?
Ṣé o rí látìgbà tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn ń ṣẹlẹ̀? Orúkọ ẹni Ládípọ̀ máa ń dá lójoojúmọ́. A ní ẹ bá mi wá ṣe mí lóore o, ẹ bá mi wá ìfẹ́ mi o. Nígbà tí wàhálà ìwà pọ̀ jù fún mi ládùúgbò ni mo wá ń sá fún. Ṣé ó dàbẹ̀ ni pé trauma nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn ó ti jẹ́ kó máa ṣe bákan bákan.
Àǹtí mi, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ ò yé mi. Nǹkan tẹ́ ẹ̀ sọ ò yé mi.
Ok, ọ̀rẹ́ ò bá tayé mu, ó dàbẹ̀ ni pé ó ti ní skọ́skọ́.
Scott.
Bí kò ti ń ya wèrè.
Ládìpọ̀ wèrè.
Are losing their leaves. Not one of them is worried. All the woods are losing their roots. Not one of them is worried.
Sugar dey sweet. Tàgbé is better.
Ayé ń dògbò, ayé ń dògbò, ayé ń dògbò, ayé ń dògbò.
Single 2 11 16. Mo máa flow. Tó bá wá láyà tó fẹ́ gbé lónìí, ìwọ kàn wá mú 72 19 6 1.
My heart is heavy and so much tears in my eyes.
Tó bá gbé 8 single, ìwọ gbé 9 àti 21 sábẹ́.
Oh, ooh. Because of your own smile, you wanna make me cry.
Hey, Lado, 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 àti ń wọ́n bíbá ti
Àwọn ayé
Instead of your deed to make me free,
pẹ́, kí ló ṣẹlẹ̀?
ọ̀fà.
your greed is making me bleed.
Kí ló ń sọ báyìí? Fáwọn nọ́mbà, fáwọn nọ́mbà. Ó rẹ̀ gbówó èkó fún mi nọ́mbà náà.
Ajá tí wẹ̀wù ẹ̀jẹ̀ ló ṣan, ewúrẹ́ ń gùn ya ẹ̀.
Owó gidi mo fún ẹ, Ọlọ́run, mo ti ń wẹ̀ tipẹ́. Kó fún mi three direct. Ó wọ́n kó ṣú ọ̀gọ̀ kan fún mi three direct.
Ó
Ẹ̀jẹ̀ nìyẹn.
Kó fún mi three direct, 1 kilo wà mẹ́.
ayé ń dògbò sẹ́, ayé ń ṣàárẹ̀.
Is your madness maddening you? Is your madness maddening you?
Ayé ń dògbò, ayé ń dògbò.
Ṣé ọ̀gbìn ló pè mí ni?
All the trees are losing their
You do that.
Fẹ́mi lówó, fẹ́mi nọ́mbà kí n lè fi jẹ́wọ́.
leaves. Not one of them is worried.
Mo ní ìdówó lọ́dún Ọlọ́run. Ọlọ́run, mo ní ìdówó.
All the woods are losing their roots.
Fún mi ní 10 naira àjọ.
Not one of them is worried.
Ó dàbí mo ní ₦10 kan bí báyìí. Ok, kò sí wàhálà. Kò rẹ̀ gbá náà.
You are talking. Bàbá owó.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílé ayé.
Bàbá owó ló fún bàbá owó. Ó fún mi lówó gidi.
Ládò ládò.
Ó kọ́ fún mi lówó àwọn olóṣì tẹ́lẹ̀.
There is a music on earth to who is ready to listen. There is a music on earth to who is ready to listen.
Kálórí ẹ̀rọ pé báyìí sì tó máa bẹ́ tó kò wá ₦500 kan 500
Ó gbàdúrà kó má bàa gbàdúrà nítorí ọ̀la. Gbàwẹ̀ kó má bàa gbàwẹ̀ ọjọ́ ogbó. Ayé ń ṣàárẹ̀.
tó máa kò kọ̀ gbé single six eight 21 ayé ọ̀dọ́.
Olúwo tọ̀run nìkan ló lè wáyé sàn. Ayé
Ó sọ̀rọ̀ 500, 5,000 máa fi gbé single six 80 21.
ayé ń dògbò.
Ah, Single six 80 21. Ó yá.
Ayé ń dògbò sẹ́.
Ẹ tí ẹ mọ̀ ọ̀dẹ̀ tí ẹ kó wò pé single six eight 21 ẹ ó máa wá ó kò wá dé lówó ṣe é.
Ayé ń dògbò.
Ọ̀dẹ̀ ọ̀dẹ̀. Anyways, báwo ni tiẹ̀?
Mo ní bọ̀bọ́ yìí wà.
Ah, ẹ káàbọ̀ ma.
Báwo?
Yes ma. Ẹ gbé wá ma.
Filẹ̀ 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 tí gẹ̀ẹ́tì.
Ẹ gbà.
Ah,
Ah. Ṣé mi lóore? Báwo ni àbúrò?
wọ́n wá òkè ma, ẹ kúlẹ̀.
Káàbọ̀ dé.
Yes ma.
Báwo níbi tó lọ?
Àǹtí mi bákan náà ni, wọ́n láwọn ti gbẹ lómi.
Ah. Wọ́n gba ẹlòmíì. Ṣé o ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún wọn ni?
Àǹtí mi mo ṣàlàyé fún wọn, wọ́n láwọn ò lè gbẹ́lẹ̀ wọn síṣẹ́.
Ẹlẹ́wọ̀n. Àmọ́ kì í ṣe ẹlẹ́wọ̀n náà. Ha. This is crazy. Ìwọ àbúrò, mi ò fẹ́ kó ronú o. Èyí tó dáa ni Ọlọ́run máa ṣe ṣùgbọ́n.
Sísá, báwo dẹ̀ lọ́rọ̀ Ládépọ̀?
A ṣì wà lẹ́nu ẹ̀. Èmi nígbàgbọ́ wípé èyí tó dáa lọ́lọ́run máa ṣe. Ibo ló dà?
All the trees are losing their leaves.
Ṣé mi lóore? Kì í ṣe mi máa lọ máa ronú nílé o.
Not one of them worried.
Má wọlé lọ máa ronú o.
All the woods are losing their roots.
Àbí kí lè inú Ọlọ́run ẹ máa gbà mí o.
Not one of them is worried.
Ọ̀rọ̀ àwọn èèyàn tiẹ̀ wá sú mi báyìí. Èèyàn ṣẹ̀wọ̀n ló ṣẹ̀wọ̀n. Irú stigma òṣùwò lélẹ̀.
Ayé ń dògbò, ayé ń dògbò, ayé ń dògbò, ayé ń dògbò.
Ah, ó ga o.
My heart is heavy and so much tears in
Kí tó wọlé?
No, mi ò kàn fẹ́ wọlé náà ni, nǹkan ní kí n sáré sọ pé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ bí báyìí.
my eye.
Nípa iṣẹ́, mo fẹ́ kó mọ̀ pé tí ọ̀nà kan ò bá dí, èmi ò lè là. Okay, and then àwọn ará iṣẹ́ mi ò dá wọn lẹ́bi because òótọ́ ọbẹ̀ ni pé wọn lè dáṣẹ́ dúró díẹ̀, so kò ń ṣẹ̀bi wọn rárá. But I'm trying to talk to a company. Mo ń try láti bá company kan sọ̀rọ̀ kí Ọlọ́run jẹ́ kí wọ́n gbà sí mi lẹ́nu kí wọ́n fún ẹ níṣẹ́. I think gbogbo yìí tó wà nílẹ̀ yìí á kúrò nílẹ̀, ọ̀rọ̀ á yanjú to an extent. Okay.
Wọ́n jẹ́ kó bọ́ sí.
I mean, but in all, I still want to let you know that I still love you.
Sọ́jọ́.
Ṣé ò ya wèrè? Ó yẹn tó wọlé.
See, Ṣemilóore, mo mọ̀ pé mo ṣẹ̀, mo ṣẹ̀, mo ṣẹ̀ lẹ́dẹ̀ẹ́. Mo dẹ̀ fẹ́ jẹ́ kó dáríjì mi. Torí gbogbo ìgbà tí mo ń try láti wá ẹ rí, tí mo ń wá sílé yín kí n tiẹ̀ lè bẹ̀ ẹ́ kí n túbá, sister ẹ ò fún mi láyè rárá.
And then the truth about it is, mo ti regret gbogbo àṣìṣe mi. Èmi gan ti mọ̀ pé mo ṣàṣìṣe, mo dẹ̀ ti regret everything. Bóyá oògùn ni ó lò fún mi ni o, or any, I don't even understand.
Please let me go.
Please, ṣe má bọ́ sílẹ̀. See, mo mọ̀ pé kò sí ìfẹ́ mi lọ́kàn ẹ̀ mọ́. Ó dá mi lójú pé kò sí ìfẹ́ mi lọ́kàn ẹ̀ mọ́, but mo kàn fẹ́ bẹ̀ ẹ́ pé kó jọ̀ọ́ kó dáríjì mi. Mo bẹ̀ nítorí Ọlọ́run.
All the trees are losing their leaves. Not one of them is worried. All the woods are losing their roots. Not one of them is worried. Ayé ń dògbò, ayé ń dògbò, ayé ń dògbò, ayé ń dògbò.
Sórí àwọn sójà yẹn, sórí ká ní pé wọ́n kàn mọ̀ ní pé táwọn bá lè pray 23 23 4 45, owó burúkú ni o, owó burúkú wọn ní kọ̀kọ̀dà mọ̀. Má sọ fún ọ. Sórí 34 34 5 7 72, single single five ni o, single five ni o, single 5 10 34 7 72, 34 single 5 72 máa wá.
All the trees are losing their leaves. Not one of them is worried. All the woods are losing their roots. Not one of them is worried. Ayé ń dògbò, ayé ń dògbò, ayé ń dògbò, ayé ń dògbò. My heart is heavy and so much tears in my eyes. Oh, ooh. Because of your own smile, you want to make me cry. Hey, mm-hmm. Instead of your deed to make me free, your greed is making me bleed. Ajá tí wọ́n ẹ̀wù ẹ̀dìyẹ ń rọṣọ, ewúrẹ́ ń gùn ya ẹ̀. Ó ààyè ń dògbò sẹ́, ààyè ń ṣàárẹ̀, ààyè ń dògbò, ààyè ń dògbò.
Síkírù lélẹ̀,
All the trees are losing their leaves.
Ridwan lélẹ̀,
Not one of them is worried.
orí Ridwan yóò pé o. Yes, Ridwan ìrẹ́
All the woods are losing their roots.
ń bá Síkírù jà.
Not one of them is worried.
No way. I know what to do.
Ayé ń dògbò.
Kódà kó gbé 64 13 18 2 single two kó permutate orí tó máa jẹ́.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílẹ̀ ayé. Ṣé ká pé ìtàrún kó wá fún alábẹ́rẹ́ ayé?
Yes! Kó wá feel lórí ẹ̀ ló fẹ́ ṣe two direct. Ìwọ mú 11 3 16.
There is a music on earth to who is ready to listen.
I'm telling you tó máa dé lọ. Confirm.
There is a music on earth to who is ready to listen.
Confirmando. Look at this one. Mo mọ game tó ń bọ̀.
Ó gbàdúrà kó má bàa gbàdúrà nítorí ọ̀la.
Yes! Ìwọ gbé next one ẹ ní over two.
Gbàwẹ̀ kó má bàa gbàwẹ̀ ọjọ́ ogbó.
But ká ní pé wàá gbé ilé.
Ayé ń ṣàárẹ̀, olúwo sọ̀run nìkan ló lè wáyé.
O gbé ní òkè. Straight winning.
Ayé ń dògbò, ayé ń dògbò, ayé ń dògbò sẹ́, Ayé ń dògbò. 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 Ènìyàn kò tó. Ìrìn àjò mi mo fi lé ẹ lọ. Ayé mi dọ̀wọ́ rẹ. Eyé. Ìrìn àjò mi mo fi lé ẹ lọ́wọ́ o. Ayé mi dọ̀wọ́ rẹ.
Ẹ wá wá ó ní wá.
No, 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 mi ò ra watermelon lénìí. Jọ, ó mọ customer ẹ, bọ̀bọ̀ kan báyìí tó pupa díẹ̀. Ẹ ń pupa díẹ̀ báyìí. Ó máa ń ra watermelon lọ́wọ́ ẹ̀ gan báyìí. Ládi. Customer yìí dáadáa.
Ládi, àwọn mọ̀, àwọn mọ̀, mọ̀.
Jọ́sù lè mọ ibi tó wà ní òun là ń wà yìí.
Ládi, Ládi. Ṣé mọ abẹ́ igi àánú?
Mo máa ń gbọ́, mi ò mọ̀ bẹ́ẹ̀.
Abẹ́ igi àánú ò jìnnà. Ṣé ẹ rí ẹwọ̀ kan? Ṣé tẹ́ bá ti yà nínú géètì yẹn kàn wọlé. Ẹ wá ti wọ bẹ̀yẹn, ẹ ti wọ abẹ́ igi àánú. Ẹ ti wọ abẹ́ igi àánú.
Ẹ jọ̀ọ́ bọ̀dà, ẹ dẹ̀ ṣọ́ọ̀pù àwọn àbá ń bẹ̀.
Ìbí Ládi ni tó pupa, ẹ máa bá ń bẹ̀. Ẹ bá mi rà wọ́n mi, ó dẹ̀ wá wá òkè gan. Ó dà wá.
All the trees are losing their leaves. Not one of them is worried. All the woods are losing their roots. Not one of them is worried. Ayé ń dògbò, ayé ń dògbò, ayé ń dògbò, ayé ń dògbò. My heart is heavy and so much tears in my eyes. Oh, ooh. Because of your own smile, you wanna make me cry. Eh, mm-hmm. Instead of your deed to make me free, your greed is making me bleed. Ajá tí wẹ̀wù ẹ̀dìyẹ ń rọṣọ.
Ẹ káàsán.
Ewúrẹ́ ń gùn ya
Ẹ jọ̀ọ́, à ń béèrè Ládi.
Ládi, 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 Ládi.
Ó Lado, èèyàn ńlá lẹ béèrè yẹn. Kí a máa ti wá ní abẹ́gẹ́ àánú gbogbo èèyàn Lado lẹ béèrè, èèyàn ńlá nìyẹn, kò sí ara, kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, ibo ni chairman yín wà?
Ẹ fi gba nọ́mbà.
Rárá, a fẹ́ rí ni.
Òòṣà tó ń kọ nọ́mbà lẹ́bẹ̀rẹ̀ lẹ́ fi dá lálẹ́ gàràgà. Ó máa tó dé sí.
Bọ̀dá Alájà bí ta lè sọ pé ìyànà bí tí wọ́n gbà nísinsìnyí ni kódà tẹ́ ẹ bá sáré ẹ máa bá wọn, tẹ́ ẹ bá lè múra rìn ọlọ́ngbẹ́ ẹ máa bá wọn.
Ibi báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Ẹ tètè, ẹ tètè.
Ok.
Tududu. Oh, I come closer. Don't you? Oh yeah. Oh, to the tree. Oh, to the tree. Yeah. Ole, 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 ole. Ìwọ. Yes. Ká ní ìwọ sọ fún mi pé iye tí mo fi ra ìfẹ́ yẹn kò tó ẹ ní. Màá ti had my money to buy you up. I buy you up to my side.
Kí ló ní kó fi ₦1 million ṣe?
Ó kọ̀ fún mi náà ni, ó ní òun fẹ́ kí n ṣiṣẹ́ oṣù mọ́.
Really?
Bẹ́ẹ̀ ni, in fact ó tẹ̀ sọ pé òun fẹ́ ká ṣe wedding wa ní year yìí.
Yeah.
Bẹ́ẹ̀.
Why the hurry? Ṣé mi lóore?
Ma.
Mo hope pé o mọ̀ wípé money is not love.
Yeah. Ẹ wo àǹtí mi, kì í ṣe torí owó ẹ̀ ni mo ṣe fẹ́ o. Yeah.
Ó sọ pé bọ̀bọ́ yìí nífẹ̀ẹ́ ṣá.
Ah, àǹtí mi ò nífẹ̀ẹ́ mi, èmi náà dẹ̀ nífẹ̀ẹ́.
Ìwọ náà nífẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe pé ó ń fi owó entice ẹ̀.
Ah no, àǹtí mi. No, mi ò rí bẹ́ẹ̀.
Kì í ṣe pé ó ń fi owó ra ìfẹ́ ẹ̀.
No.
Tí wọ́n lèmi náà ṣe rán take time mi láti study ẹ̀ dáadáa.
Oh.
Yeah.
Okay.
Yeah. Àǹtí mi, sorry, òun náà ló ń pè mí. Hello there. Yeah. Yeah. Wọ́n ìṣe ń wọlé náà.
Ṣé kó send account details ẹ̀ wá?
Hello there. Mm-hmm. Yeah, ọmọ wa okay. O ṣe gan-an ni. Àǹtí náà sọ pé àwọn ti rí alert yẹn. Yeah, God bless you. O ṣe.
Tó wọ̀ ni.
O ṣe.
O fẹ́ return owó yẹn fún un.
Hello, baby. Yeah. Ah, ah, kí ló mi? Gba ọmọ kúrò lọ́dọ̀ ẹ nísinsìnyí. Ó dáa o, èmi náà mí ìsẹ̀. Okay there. Bye.
Ṣé mi lóore?
Ma.
Mo mọ̀ wípé o gbọ́ ńgbà tí mo sọ pé kó send account number ẹ̀ sí ẹ. Etí ò dùn ẹ́ o.
But àǹtí mi, why?
What do you mean why? Bàbá yìí rà ẹni wants to buy your love. Wo gbogbo nǹkan tó bá fẹ́ ṣe fún ẹ, ẹ́ ó dìgbà tó bá fẹ́ sílé, gbogbo àrà tó bá fẹ́ dá kó máa dá lára, gbogbo tó bá fẹ́ kó máa fẹ́ ń gbà yẹn.
Kí ló dé gangan gan-an? Kí ló ṣẹlẹ̀?
Ok, nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò tí ì fẹ́ sílé. Wọn náà ní sùúrù, tó bá fẹ́ sílé, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe ni kó ṣe, gbogbo tó bá fẹ́ fẹ́ ni kó fún ẹ ń gbà yẹn. You should not try to buy your love.
But àǹtí mi, why tẹ́ fi ń ṣe báyìí now? Why now?
Torí ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́ and I know what is right for you.
Ah! Àǹtí mi, àǹtí mi, bọ́bọ́ yóò rà mí pẹ̀lú anything now.
What is it?
Kì í ṣe torí owó ẹ̀ ni mo ṣe fẹ́ fẹ́.
Lójú tiẹ̀, bọ̀ lójú tèmi, ó entice ẹ pẹ̀lú owó.
Because owó nífẹ̀ẹ́. Ọ̀tún ló yọ ẹ́, ẹlẹ́dàá yọ ẹ́, orí ìyá ẹ̀ kò ẹ̀ yọ. Sórí ká ní mo lọ mú ẹ tí mo rí ẹ̀kọ́ tí mo mú ẹ lọ́jọ́ yẹn.
Ee, ṣe mí lóore, Èdùmàrè, ṣe mí lóore, òwò ṣe mí lóore, káyé ká. Májẹ̀mú ti dúró, ìlérí ò lè yẹ̀ o. Májẹ̀mú ti dúró, ìlérí ò lè yẹ̀ o. Bọ́lọ́run bá ń ṣe rere, ẹni yóò láròjinlẹ̀ o, a máa pe ibi ni ẹ máa bọ́lọ́run wíjọ́.
Mi lè wait kí mi àti ẹ̀dì tọkọ-tìyàwó ìbàdí.
Májẹ̀mú ti dúró,
But I have a surprise for you.
ìlérí ò lè yẹ̀ o.
Yeah, surprise.
Okay.
We are the pencil in the hands of Baba God.
Má lajú o. Má lajú o. Má lajú o.
Àrà tó bá wọlé
Okay.
Má là o.
I'm waiting.
Èdùmàrè lòun ni yóò fi wá kọ́ o.
Okay, má là o.
Oh yes, no,
Má là o.
Àṣàkókò ẹ̀dá ò lè yẹ ibi.
baby.
Omi sukutu ọ̀nà tó mi sí méjì. Ọ̀nà sukutu ọ̀nà tó mi sí mẹ́rin. Wọ́n ti náwó kọjá yìí báyìí. Wọ́n náwó débi pé gbogbo àwọn olówó tó wà ní gbogbo ayé yìí ẹjọ́ máa máa jókòó jẹun.
Ṣé àbá? Ó ròyìn mo lè bá yín bẹ́ẹ̀. Bá mo ṣàgógó ní. Mo ṣàgbogbo ẹ̀jẹ̀ straight.
Torí pọ̀mọ́ mi nì, èmi lọ́mọjú mọ́kàn ògùn kan, ògùn tí àjẹwé lọ́kù kan. Ògbójúlógún sọmọ àjẹkọ́ sọ́rí títẹ́ ti kúrò ní Yahoo plus, ó ti di Yahoo times.
Ṣé àbá?
Kò tọ́pẹ́, ibo ló ti kọ́lé sí tẹ́lẹ̀?
Mo nílé ní Sókàmbá.
Sọ fẹ́ kọ́lé sọ́dọ̀ àwọn ẹja, ẹja fish. Nígbà tó bá kọ́lé tí wọ́n wá kọ́lé sínú omi, wàá tún kọ́lé sókè, wọ́n máa gbé pẹ̀lú ẹja. Sọrí, wàá tún kọ́lé ságbo ọ̀gẹ̀dẹ̀ ní banana.
Banana Island. Ah, me mind, me mind.
Ìwọ mọ̀ o ti kọ́ ní Yahoo lásán, o ti di Yahoo times. Yahoo ẹ̀ ti dọ́bù.
Ajá ẹ ti gbé nọ́mbà 1. Ìwọ mọ̀ ẹ́. Ìbẹ̀yìn ìyá mi ò, ẹ̀yìn ìyá mi àjẹ́. Ọ̀pá kí ọ̀là kí arógbá sọ.
Ṣọ́ mi o, ṣọ́ mi o.
Mo gbé, mo gbé, mo gbé, mo dáná.
Ṣọ́ mi o, ṣọ́ mi o.
Mo dáná.
Níbikíbi tí mo bá lọ,
O fẹ́ fi àbúrò mi ṣògo owó.
Oh yes.
níbikíbi tí mo bá ń re, Èdùmàrè, mo fààyè mi fún ẹ.
Mélòó mélòó rú wọn. Mélòó mélòó rú wọn. Àìmọye irú wọn tá a ti lọ.
Jọ̀wọ́ máa ṣọ́ mi.
Ìmí wa àti lò síwájú 20 years time ló máa tó mọ̀.
Ìkòkò ayé ń rìn kiri.
Ìmí wa àti lọ 10 years time ló máa tó mọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ń robi.
Àìmọye irú wọn tán ti kú tán ìrántí títí bẹ́ẹ̀ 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 lọ.
Èyí
Everyone is plus in it. I gotta plus it.
kò ṣe é rí.
Huh? Many.
Inú ẹ̀dá jìn kò ṣe é rí rárá.
Ah, and by the way, see, èmi ráyè lọ ṣẹ́ṣẹ́ because èmi àti àwọn senators ẹgbẹ́ mi a ní meeting.
Èdùmàrè máa ṣọ́ mi, ṣọ́ mi
Yes, a ní meeting l'Abuja. A fẹ́ lọ́jọ́, a fẹ́ lọ́jọ́, jọ.
ṣe mí lóore. Èdùmàrè
You don't understand? Akọlẹ́yẹ, you say, tí bá fẹ́ pẹ̀lú wẹ̀rẹ̀, tí bá fẹ́ pẹ̀lú ìdàpọ̀ rí yín yí kankan pẹ̀lú ìdáwà dúró.
ṣe mí lóore káyé rà. Májẹ̀mú ti dúró,
I'll let you know. Àjẹkù ìyá lẹ́jẹ̀. Àjẹkù ìyá lẹ́jẹ̀.
ìlérí ò lè yẹ̀ o. Májẹ̀mú ti dúró, ìlérí ò lè yẹ̀ o.
Ṣé mi lóore?
Bọ́lọ́run bá ń ṣe rere, ẹni ò láròjinlẹ̀ o, a máa pe ibi ni.
Mo mọ̀ bá ẹ yọ. Àṣé orí ẹ ló fi ẹ́ pamọ́ kó má bàa dẹni àgbégbì.
Ẹ máa bọ́lọ́run wíjọ́.
Ah! Olúwa ò ṣe é. Wọ́n ní ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́.
Májẹ̀mú ti dúró,
Ṣé mi ò sọ fún ẹ tó? Mo ní bọ̀bọ́ yìí ò nífẹ̀ẹ́ rárá. Mo ní ìfẹ́ owó ló ní sí ẹ. Láì mọ̀ wípé ìwọ gangan ló fẹ́ fi ṣoògùn owó.
We are the pencil in the hands of Baba God.
Ah! Ìwọ mẹ́mú nǹkan tó bá dán báyìí kọ́ ni wúrà.
Àrà tó bá wọlé Èdùmàrè, lòun ni yóò fi wá o.
Ah! Àwọn irú wọn nígboro ayé bó ṣe ń fi ìyá wọn ṣoògùn owó ló fi ìyàwó àfẹ́sọ́nà ló ń lo ìyàwó onílé wọn gan àbúrò gbogbo náà fi ń ṣoògùn owó.
Ìgbà àtàkókò ẹ̀dá ò lè ibi ibi tá fi àsì ló pọ̀ èèyàn.
Wo mo fẹ́ dúpẹ́.
Orí mi yóò ṣe mí lóore,
Kó mọ nǹkan tó rí mi bíbá.
ẹ̀dá mi ṣe mí lóore. Níbi wọ́n gbé yàn pin lọ́rùn, ire ni mo yàn o. Iye ibi wọ́n gbé yàn pin lọ́rùn, ire ni mo yàn o. Ẹ̀dá mi jọ̀wọ́ ṣe mí lóore, oore ṣe mí lóore. Májẹ̀mú ti dúró, ìlérí ò lè yẹ̀ o. Májẹ̀mú ti dúró, ìlérí ò lè yẹ̀ o. Bọ́lọ́run bá ń ṣe rere, ẹni ò láròjinlẹ̀ o, a máa pe ibi ni.